Ó sàn, ó sàn nínú ayé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí wọ́n ṣàṣepẹ́ nínú ayé mi pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Jésù, fún gbogbo àṣepẹ́ tí wọ́n ṣe nínú ayé mi nípa oore ọ̀fẹ́ tó ga jùlọ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ rẹ, èyí tó ń sàn lórí ayé mi, tó ń sàn lórí ayé mi, tó ń sàn lórí gbogbo ìṣètè mi, jẹ́ pé láì àti láì yóò túbọ̀ mọ́ sàn pẹ̀lú agbára tó láti mọ iṣẹ́ ìgbà pípé fún gbogbo ìrìn àjò ṣe tó tún mú mi lọ́jọ́ tó tún gbẹ̀yìn rẹ̀, jẹ́ kí mo tún wọ lọ́sẹ̀ tuntun mìíràn láti lọ ṣeré pẹ̀lú ògo tó ga jù nípa agbára ẹ̀jẹ̀ rẹ̀. Gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, gbogbo yìí ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé fún gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó fi mú mi ṣeré ní gbogbo rẹ̀ àjọṣe yìí. Àní ó mú mi bẹ̀rẹ̀ àjọṣe nípa agbára rẹ̀, àní ó tún mú mi lọ́jọ́ tó gbẹ̀yìn rẹ̀ nípa agbára àti rẹ̀, àní ó tún mú mi jáde nípa agbára àti aṣọ rẹ̀, àní pẹ̀lú agbára ńlá tó ga tó tóbi jọ tó sọ wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó fi ṣe gbogbo àṣepẹ́ pẹ̀lú ayé mi, èyí tó mú kọ́mọ sàn lórí ayé mi, èyí tó mú kọ́mọ sàn nínú àwọn olórí ẹ̀bẹ̀, èyí tó mú kọ́mọ sàn lórí gbogbo ìṣètè mi láti mú pọ̀ ní ayọ̀ àti èrè rere. Ìjẹ́ pé nínú ọ̀sẹ̀ tó mẹ́ta tó wọlé, àní yóò tún tẹ̀síwájú láti mọ̀ sàn, àní gbogbo yóò sùn mọ̀ sàn pẹ̀lú agbára tó ga tó lè gbé tó ní ojú wọn, àní ayé mi yóò sùn mọ̀ pọ̀ sí ní ohun rere, àní ní ògo, ní ayọ̀ àti ní ìgbéga tó lè gbé tó ní wọn. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Mímọ́. Ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ, ìyìn, ògo láti pẹ́ ní forúkọ rẹ, ẹrù ọba àwọn èrè àgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ibi ìbàlẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n bá pọ̀ tó ní tó kọ̀mọ̀tò láti fi yàn ìbà rẹ Ọlọ́run ológo dídán, ìbà rẹ Ọlọ́run olóore ọ̀fẹ́ àjùlọ mi bá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún agbára ọ̀tun tí mo tún oṣù kàdé àkọ́tún láti mọ fi tóbi rẹ láti mọ iṣẹ́ rẹ láti mọ yẹn o ṣé, o ṣé, o ṣé. Àìsí àìdìbẹ́ mọ ìyẹn tí wọ́n fi orúkọ rẹ ga ìwà agbára tó fi jọ́ Ọlọ́run lèmi ó ti mọ júbà rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Jòhánù kìíní orí 1, a kà ẹsẹ̀ 6 àti ẹsẹ̀ 7 rẹ̀. Jòhánù àkọ́kọ́ orí 1, ẹsẹ̀ 6 àti 7 rẹ̀. Bí àwa bá wí pé àwa ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀, tí àwa sì ń rìn nínú òkùnkùn, àwa ń ṣèké, àwa kò sì ṣe òtítọ́. Ṣùgbọ́n bí àwa bá rìn nínú ìmọ́lẹ̀, bí òun ti ń bẹ nínú ìmọ́lẹ̀, àwa ní ìdàpọ̀ pẹ̀lú ara wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀ ní ń wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí ó lè gbẹ́ jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀, èyí tí sì ń fi ọwọ́ agbára rẹ̀ tó ga jùlọ pẹ̀lú àṣepẹ́ tó ṣe lọ́wọ́ nípa ẹ̀jẹ̀ Jésù wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ láti lọ rógo lò jù bẹ́ẹ̀ lọ ju tá a ti rí lò nínú ọ̀sẹ̀ lọ àtàwọn tó ti bọ̀ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ẹ̀jẹ̀ Jésù ó gba ayé mi là, èmi ọ̀lẹ aláìlágbára, mò ń gbòòrò nínú ògo nípa ẹ̀jẹ̀ Jésù tí kò ní àbàwọ́n. Ẹ̀jẹ̀ yìí nìkan ni ẹ̀jẹ̀ tí ń gbani là, nítorí pé òun ni ẹ̀jẹ̀ tó lágbára jù, tí kò tún sí ẹ̀jẹ̀ mìíràn tó tún lágbára tó mọ́, èyí tí kò sì lè sí láéláé. Nítorí pé kí ni, òun nìkan ni ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ìtọ́ba gbogbo májẹ̀mú balẹ̀ jẹ́, tí kò sì sí májẹ̀mú kankan tó tún lè dìde tí ó lè kojú ẹ̀ dé pé yóò borí rẹ̀. Ẹ̀jẹ̀ yìí nìkan lẹ̀jẹ̀ tí sọ ní di mímọ́, tí ń wo onísàn, tí ń sọ ní di aṣẹ́gun, tí ń dá iná rẹ̀, tí ń yí ìtàn ayé ní padà sí rere, tí ń mú kò ṣeé ṣe di ṣíṣe fún ẹ̀dá rẹ̀ gbogbo pátá ìtọ́ gbàgbọ́ nínú Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀ àti ó sì gbẹ́kẹ̀lé pẹ̀lú tó fún láàyè nínú ayé rẹ̀ nígbà tí ó sì kíni tó wá sẹ́nu ọ̀nà tó kànlẹ̀kùn. Ẹ̀jẹ̀ yìí ni ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, tí kò lábùlà. Ẹ̀jẹ̀ ni ẹ̀jẹ̀ tí ẹnikẹ́ni lè ṣe kíni kò lè yí rí dànù. Ẹ̀jẹ̀ ní ẹ̀jẹ̀ tí kò gbẹ, tí kò sì lè gbẹ láéláé. Ẹ̀jẹ̀ ní ẹ̀jẹ̀ tó ń ké kíkankíkan lójoojúmọ́ fún àánú, oore ọ̀fẹ́, ojú rẹ̀ àti ìgbàlà. Ẹ̀jẹ̀ yìí òun ló ṣe kíni lọ́pàgbó tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mọ́ nígbà gbogbo. Ẹ̀jẹ̀ wo ni ó ṣe agbára rẹ̀? Ẹ̀jẹ̀ wo ló gbẹ́kẹ̀lé? Gbá Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbẹ́kẹ̀lé mọ́ rẹ̀ nínú ìfẹ́ rẹ̀, kí èso gbogbo tí ò ń ṣe yìí wípé kí ni ò ń ṣe fún ògo àti lógo, kì í ṣe fún ògo ènìyàn àbí fún ògo ara láti wo ènìyàn àbí láti wo ara rẹ̀, bí kò sí pé láti wo Ọlọ́run, láti pé káwọn èèyàn máa ròyìn rẹ̀ àbí láti pé káwọn èèyàn máa ròyìn mi. Ó sì rí i pé Ọlọ́run rere ni orúkọ, nítorí pé gbígbéga lórúkọ rẹ̀ ní orúkọ ti Jésù Olúwa wa. Ó rí wípé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ohun rere ọ̀tun ni yóò mọ̀ wù jáde nínú ayé rẹ̀.
Ní ojoojúmọ́, ohun rere ọ̀tun ìtólógo jùlọ ni ó máa wù jáde nínú ayé rẹ nípa kíni o? Nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọgbọ́n tó wí ni, bí àwa bá wí pé a ní dàpọ̀ pẹ̀lú rẹ̀, tí àbá wa ń rìn nínú òkùnkùn, èké ènìyàn ní irú ẹni bẹ́ẹ̀ jẹ́. Ètò tún wá dàbí ẹni pé kíni, kò tún jẹ́ olótìtọ́, kò jẹ́ olódodo. À ń sọ pé onídàpọ̀ pẹ̀lú Ọlọ́run, onídàpọ̀ pẹ̀lú Jésù Kristi, ọ̀wá ní jẹ́ni tó ń ṣe kíni, tó ń gbé ìgbé ayé òkùnkùn, òórìn nínú òkùnkùn. Gbogbo ẹnu mo fi sọ, tí wọ́n bá ń wá olórí àwọn onírọ́, ìwọ ló yẹ, irú ẹni bẹ́ẹ̀ ló yẹ kí wọ́n mú. Tí wọ́n bá ń wá olórí àwọn ẹni bí, irú ẹni bẹ́ẹ̀ ló yẹ kí wọ́n mú. Ìdí ni wípé kí ni, Ọlọ́run kì í ṣèké, Ọlọ́run kì í ṣe aláìṣòótọ́, Ọlọ́run kì í gbé ìgbé ayé òkùnkùn, Ọlọ́run kì í rìn nínú òkùnkùn. Ìmọ́lẹ̀ ni lọ́sàn àti lóru, kò fìgbà kan sí òkùnkùn kankan níwájú rẹ̀, bó ti wù kó ṣe kí ni, kó kéré mọ́ tó. Ló jẹ́ pé àtàrí àtọ̀sán níwájú Ọlọ́run bákan náà ni. Ṣùgbọ́n bí àwa bá rìn nínú ìmọ́lẹ̀ bí òun ti wà nínú ìmọ́lẹ̀, a wà ní ìdàpọ̀ pẹ̀lú ara wa. Tá bá ní a wà ní ìdàpọ̀ pẹ̀lú ara wa, pẹ̀lú ta ni? Pẹ̀lú Ọlọ́run Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́ àtàwa gẹ́gẹ́ fúnra ara wa. Ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ fún ìgbàlà aráyé yẹn, òun ló sì ń wẹ̀ wá mọ́ nígbà gbogbo, tó sọ wá di mọ́ nígbà gbogbo, tó pa bó ti ń ṣàkọsílẹ̀ wa rẹ̀ lójoojúmọ́ lóòrèlóòrè. Kò wá tán síbẹ̀. Bẹ́ẹ̀ ni òun ló ṣe kí ni, ló ń gba ayé wa là pátápátá, ló ń sọ wá di ológo ọ̀tun lójoojúmọ́. Ẹni tó bá jẹ́ ẹni tó bá mọ́ tí kò sí ẹ̀ṣẹ̀ kan tá a kà sí lọ́rùn mọ́, gbọ́ mi, ta lẹni tó lè dìde sí i láti fi sùn? Ta lẹni tó lè dìde sí i láti sọ pé òun ó ṣèdájọ́ rẹ̀ tóun ó sì dá lẹ́bi? Kò sí. Kò sírú ìkórajọpọ̀ bó ti wù kí wọ́n pọ̀ tó, kí wọ́n kórajọpọ̀ níbi sí irú ẹni bẹ́ẹ̀. Àwọn tí wọ́n kóra wọn jọpọ̀ yẹn, ikú á tú wọn ká, àrùn á tú wọn ká, ìdààmú tó wúwo olójú méjì láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè wá á sá wọn wẹ́wẹ́. Gbọ́, kò sẹ́ni tó lè rú ègún, èpè àti májẹ̀mú rán dìde mọ́ tí ó ṣe kíni, tí ó rí ṣe. Tó bá rí ṣe, ègún àti èpè àti májẹ̀mú àti ogun ẹ̀jẹ̀ tó rú tó dìde yẹn, orí ara rẹ̀ àti ìdílé rẹ̀ ní ó ṣe kíni o, ní ó ti lọ jà. Nítorí wípé kíni, ẹ̀jẹ̀ Jésù Kristi yìí ó ń fọhùn, ó sì tún fọhùn, yóò sì tún mọ́ fọhùn títí ayé nínú ayé rẹ̀, nínú ayé mi, nínú ayé gbogbo ẹnikẹ́ni tó sì ń jẹ́ ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run fúnra rẹ̀ ṣe jẹ́ ìmọ́lẹ̀. Èyí tí sọ fún wa ni wípé o ò lè mọ sọ pé o ní dàpọ̀ pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú Jésù Kristi, pẹ̀lú Ẹ̀mí Mímọ́. O ò lè mọ sọ wípé kí ni, o gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, o gbẹ́kẹ̀lé, ẹ̀jẹ̀ rẹ̀ ló mú ló ń wẹ̀ nínú rẹ̀ lójoojúmọ́, ẹ̀jẹ̀ rẹ̀ ló fi ṣóhun gbogbo, ló fi yan gbogbo ṣe mímọ́. Kó wá jẹ́ pé kí ni, ìgbé ayé òkùnkùn, ìgbé ayé àìmọ́, ìgbé ayé búburú, ìgbé ayé jákujàku ló ń gbé. A rí wípé kí ni, ọ̀ ń tanra rẹ ni, ọ̀tí ènìyàn, nítorí pé kí ni, Ọlọ́run gbogbo nǹkan rẹ̀ ìmọ́lẹ̀ ni, la fi ń pè ní mímọ́, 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 ológo jùlọ. Kí ni àwọn nǹkan tá à ń pè ní ìgbé ayé òkùnkùn? Kò sí ẹni tí ò mọ̀. Onírọ́, ẹlẹ́tàn, abatọmẹnìkejì jẹ́, agbọ́mẹnìkejì lẹ́sẹ̀, àmúkọ́mẹnìkejì, asọ́dití, akásọ́di kásọ, ẹ̀ka àwọn tí wọ́n mú kọ́mẹnì tí wọ́n sọ di titi wọn. Àwọn alátakò ohun rere fún ọmọ ẹnìkejì, àwọn afàkókò ọmọ ẹnìkejì ṣòfò, àwọn adọ́ ọmọ ẹnìkejì dúró sójú kan náà, àwọn aní ọmọ ẹnìkejì lára, àwọn ayan ọmọ ẹnìkejì jẹ, àwọn tí wọn fìgbà kan lépa ibi ire bí kò sí pé ibi lójoojúmọ́, àwọn ọlọ̀tẹ̀, àwọn ọ̀ka ènìyàn, àwọn tó yẹ pé kí ni, àwọn ò sí ní pé ká súre títí wọn, ṣùgbọ́n ká sì mọ ṣépè. Àwọn ò sí ní nínú pé kí ni, ká mọ rántí ènìyàn sí rere, ṣùgbọ́n ká mọ rántí ènìyàn fún ibi lójoojúmọ́. Àwọn onídàájọ́ èké, Àwọn asọ́ni lọ́wọ́ sọ lẹ́sẹ̀ láti máa ka ẹ̀sùn sọmọ ẹnìkejì lọ́rùn láti bàjẹ́. Àwọn amúkòrò wọnú ayé ọmọ ẹnìkejì tẹ́ pé àwọn ò wà láyé títí wọn kọ̀ wáyé pé kí wọ́n múnú ọmọ ẹnìkejì dùn. No, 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 no. Àbí kí wọ́n ṣe tí máa bá ọmọ ẹnìkejì láyé jẹ́, kọ́ máa mú kòrò wọnú ayé gbà gbogbo. Àwọn tí wọ́n ṣetán láti jẹ́ iyọ̀ àti ìmọ́lẹ̀ fún àwọn ènìyàn, fún ògo Ọlọ́run, àwọn aláṣehàn, àwọn aláfẹ́fẹ́ yẹyẹ, àwọn onígbéraga, gbogbo àwọn wọ̀nyí làwọn tí wọ́n ń rìn nínú kíni o, nínú òkùnkùn. Máa gbénu mọ́lẹ̀ gẹ́gẹ́ bóun ṣe gbénu mọ́lẹ̀, jẹ́ ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bóun ṣe jẹ́ ìmọ́lẹ̀. Nígbà yìí ló tó nídàpọ̀ mímọ́ pẹ̀lú rẹ̀. Nígbà yìí ló tó jẹ́ni tó ṣe kíni, tí ó wà ní àwọn tí ẹ̀jẹ̀ Jésù Kristi tó rà padà, tí ó wà nígbà yìí ló tó wà ní àwọn tí ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ di mímọ́. Nígbà yìí ló tó wà ní àwọn tí ẹ̀jẹ̀ Jésù Kristi àní tó ṣe lógo. Nígbà yìí ló tó wà ní àwọn tí a ṣe kíni tó nídàpọ̀ mímọ́ pípé pẹ̀lú Ọlọ́run àti Jésù àti ẹ̀mí mímọ́ nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. Nígbà yìí ló tó di kíni o, ló tó di ojúlówó ọmọ Ọlọ́run àti àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún Ọlọ́run nípasẹ̀ Kristi Jésù. Nígbà yìí ló tó dẹni tó ṣe kíni, ìjẹ́ pé Ọlọ́run ṣe lógo, Ọlọ́run gbéga nínú Jésù Kristi nínú àwọn ọ̀run. Nígbà yìí ni ẹ̀jẹ̀ Jésù Kristi yóò tó mọ̀ fọ̀n kíkan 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 ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ nínú ayé rẹ̀, tí ó mọ̀ ké pe àánú, oore ọ̀fẹ́, ojú rere láìsí mi àti láṣà rẹ̀. Tí ẹ̀jẹ̀ Jésù Kristi bá ń kígbe àánú, oore ọ̀fẹ́, ojú rere àní láìsí mi àti láṣà rere nínú ayé rẹ̀, ìtọ́ túmọ̀ sí wípé kí ni, gbogbo ọjọ́ ayé rẹ̀ ó ti dolóríire. Gbogbo ọjọ́ ayé mi mo ti dolóríire. Ìdí ni wípé kí ni, kò sí gbogbo àkọsílẹ̀ yòówù kò wù tá a lè kọ nípa rẹ̀ àbí nípa mi àbí nípa ẹnikẹ́ni tó gbẹ́kẹ̀lé Ọlọ́run tó pẹ́ tó rí gbé nínú ìmọ́lẹ̀, èyí tí wọ́n ṣe kí ni, tí yóò fìdí múlẹ̀. Àwọn tí wọ́n kọ́, àwọn náà ni wọ́n ṣe kí ni o, ni wọ́n padà jẹ̀bi ọ̀rọ̀ yẹn, tí ọ̀rọ̀ tí wọ́n kọ yẹn àbí ohun tí wọ́n kọ yẹn yóò padà tún dé padà. Ìjẹ́ o ṣetán láti ní ìdàpọ̀ mímọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi pẹ̀lú Ọlọ́run, Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́? Ìjẹ́ o ṣetán láti jẹ́ ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ìmọ́lẹ̀ nípa agbára tó ga tó tóbi jùlọ, èyí tó fi ní ìdàpọ̀ mímọ́ pẹ̀lú Ọlọ́run, Jésù Kristi, Ẹ̀mí Mímọ́ nípa ẹ̀jẹ̀ tí í ṣẹ̀jẹ̀ iyebíye tí kò lábùlà, tí kò nábàwọ́n, tí kì í díbàjẹ́ láéláé, tí í ṣe ẹ̀jẹ̀ tó gbé májẹ̀mú tuntun kan dìde, tí ó sì bà gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́, tí kò sì sí májẹ̀mú kan tó tún lè dìde mọ́ lẹ́yìn rẹ̀. Èyí tí ń ṣe ẹ̀jẹ̀ èyí tó ṣe kiri tó bà gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ́ pátá gbogbo, tó bà gbogbo tí ń ṣe ogun ẹ̀jẹ̀ gbogbo pátá rẹ́ gbogbo pátá, èyí tó sì ń sọ gbogbo ènìyàn di mímọ́, ìjẹ́ pé títí láéláé bẹ́ẹ̀ ni yóò sì mọ tẹ̀síwájú láti mọ sọ gbogbo àwọn àyànfẹ́ di mímọ́. Tó bá jẹ́ pé o ṣetán láti ní ìdàpọ̀ mímọ́ pẹ̀lú Ọlọ́run, Jésù Kristi, Ẹ̀mí Mímọ́ nípasẹ̀ ẹ̀jẹ̀ wọ̀nyí, tó bá jẹ́ pé lóòótọ́ o fẹ́ kẹ́jẹ̀ kó sì tún mọ fọ̀n kíkankíkan lórí ayé rẹ, o fẹ́ mọ nípìn nínú igbe tó ń ké lójoojúmọ́ wípé oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ ni, bẹ̀rẹ̀ sí ní jẹ́ ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe jẹ́ ìmọ́lẹ̀. Bẹ̀rẹ̀ sí ní jẹ́ ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí Jésù Kristi gan ṣe jẹ́ ìmọ́lẹ̀. Bẹ̀rẹ̀ sí ní jẹ́ ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ ṣe jẹ́ ìmọ́lẹ̀. Báwo ló ṣe lè jẹ́ ìmọ́lẹ̀? Kì í ṣe nǹkan tó le. Máa kíyèsí nínú, máa kíyèsí ọ̀rọ̀ lójoojúmọ́, máa ṣàṣàrò nínú ọ̀rọ̀ lójoojúmọ́, máa rántí òfin àti àṣẹ lójoojúmọ́. Gbọ́, àní èyí tó kó gbogbo òfin já, òun ni kó mú lọ́kùnkúndùn, kó máa mú wá sínú ayé. Tó bá ti mú wá sínú ayé, sórí gbogbo yòókù yẹn, wàá pamọ́. Kí ni èyí tó kó gbogbo òfin já tó tóbi jùlọ? Òun náà ni èyí: fi gbogbo ọkàn, gbogbo àyà, gbogbo ayé rẹ, ohun gbogbo tó ní, fi fẹ́ Olúwa Ọlọ́run rẹ láì ku ẹyọ kan. Òmíràn tó dàbí rẹ̀, fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Wò ó, tó bá ti lè ṣe léyìí, sórí àwọn yòókù yẹn, nǹkan kékeré ni. Gbogbo tó máa sọ pé, "Ah, èmi ẹ sọmọlé lọ gbé sí wa," gbọ́, ó ti jẹ́ ó tún burú ju tọmọ lọlé lọ gbé sí wa lọ, torí pé kí ni, kò sí nǹkan tí wọ́n ṣe sí ọ tó ríro ọkàn mọ́ wọn báyìí ni, ó sì tún gbójú kò bẹ́ẹ̀, ó tún tẹ̀síwájú ti ẹnìyẹn. Wọ́n mọ̀ ṣépè, wọ́n mọ̀ ṣe gbogbo ẹ̀. Ìtọ́kọ́ mọ̀ ṣe ni wípé kí ni, oore ọ̀fẹ́ Ọlọ́run kó tó fún yín, kọ́lọ́run nínú àánú rẹ̀ kó gbà yín là kó tó pẹ́ jù. Gbogbo ìjà tí wọ́n mọ̀ gbé wá, bó sì mọ̀ fẹ́ wọn dànù ni. Òní sọ pé níbo ǹjẹ́ gbà tẹ́ bá gbọ́ létí ọ̀tún kó sà, Tẹ̀lé ọ̀rọ̀ Jésù Kristi, ó kọ tòsì sí padà. Èyí tó túmọ̀ sí wípé ò ní dáhùn. Kì í ṣe pé ó lọ gbé ẹ̀kẹ́ kalẹ̀ pé kí wọ́n gbà padà. Ohun tó ṣe ni wípé ò ní dáhùn padà wípé níbo èmi kẹ̀ láíláí ǹjẹ́ gbà, ó ní sí nínú wọn mọ́. Ìgbà mélòó ni a ti ṣe ìwà búburú sí Jésù? Èmélòó lórí tó dáhùn nínú rẹ̀? Yẹn pé wọ́n gba lẹ́kẹ̀ẹ́ ọ̀tún, ó tún kọ sòsì sí. Nílùú rẹ̀ gangan, ní ìlú rẹ̀, ní ìlú bàbá rẹ̀ gangan, wọ́n ní àwọn ò ṣe kíni, àwọn ò fẹ́. Kíni tó ṣe? Kò bá wọn jà pátá, kò sọ pé níbo èmi ọmọ onílẹ̀, ìlú tá a forí mi sọlẹ̀ sí ni, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tó sọ pé wọ́n fẹ́ mi nínú ìlú. Rárá, ó ṣe bí aláìlágbára, ó ṣe bí ọ̀lẹ, ó ra kó ẹrù rẹ̀, ẹ̀bùn rẹ̀, n tó gbé wá sáyé, ó ra kó jẹ́jẹ́, ó sì bá tirẹ̀ lọ, ó sì lọ sí àwọn ìlú mìíràn láti lọ ṣiṣẹ́ rere. Lóòótọ́ ó sunkún, ó barajẹ́, ó sì tún sunkún dì sí i, nítorí pé kíni, ìlú rẹ̀ gangan tó yẹ kó ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára, kó jẹ́ pé ó jẹ́ ìlú tó yẹ kó ṣe kíni, kó pọ̀ ní àánú, kó yẹ kó gba ẹ̀mí mímọ́ jùlọ. Wọ́n sọ àǹfààní yẹn nù, wọn ò rí. Èyí jẹ́ ìbànújẹ́ ọkàn fún, ṣùgbọ́n kò dá dúró, kò dí lọ́wọ́ láti tẹ̀síwájú láti ṣe ìfẹ́ Ọlọ́run àti láti ṣe àṣeyọrí ohun tó bá ṣe nínú ayé. Ìyẹn nìkan tún kọ́, kò ti torí gbogbo eléyìí kó sọ pé kíni, kó wọn yarí mọ́ àwọn aráàlú rẹ̀ lọ́wọ́. Tí ọ̀wọ́ náà bá bẹ̀rẹ̀ sí pa gbogbo tí ṣe òfin mọ́, ó ti di ìmọ́lẹ̀, nítorí pé gbogbo àwọn nǹkan tí wọ́n máa ń ṣe sí ọ, èébú tí wọ́n máa ń bu ọ, tó máa sọ pé ọ̀jẹ̀ gbà yẹn, gbogbo ẹ̀gbin tí wọ́n máa ń fi lọ, tó máa sọ pé ọ̀jẹ̀ gbà yẹn, wo wọ́ gángan fúnra ara rẹ, ò ní mọ̀gbà tó máa ṣe kíni, tó máa pa gbogbo ẹ̀ mọ́ra, tó ní náà ní gbogbo ẹ̀, nítorí pé kíni, ó jẹ́ ìmọ́lẹ̀. So jíjẹ́ ìmọ́lẹ̀ tó jẹ́ ìmọ́lẹ̀ nípa pípa gbogbo òfin Ọlọ́run mọ́, nípa mímú èyí tó fi tó tóbi ohun tó ga jù láì nípa mímú àṣìṣe. Ó jẹ́ tó ṣe kíni, tó ní ìdàpọ̀ mímọ́ tó pé yé nínú Ọlọ́run àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi yóò máa sọ di mímọ́, yóò máa sọ mi di mímọ́, yóò máa wẹ̀ ọ́ mọ́, yóò máa wẹ̀ mí mọ́ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, lóòrèlóòrè, ní ọ̀tún ní ọ̀tún, tí gbogbo agbára rẹ̀. Gbọ́, ọ̀la lè pẹ́ jù. Gbọ́, wákàtí kan sí kejì ó ti pọ̀ jù. Tètè pinnu láti ní ìdàpọ̀ mímọ́ pẹ̀lú Ọlọ́run. Tètè pinnu láti ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú kíni o, pẹ̀lú Ọlọ́run. Tètè pinnu láti gbé ìgbé ayé ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe jẹ́ ìmọ́lẹ̀, kúrò nínú gbogbo tí ń ṣe ìgbé ayé òkùnkùn. Kí ẹ̀jẹ̀ Jésù Kristi tó ń ké lójoojúmọ́ fún oore ọ̀fẹ́, àánú àti ojúrere àti ìgbàlà kó túbọ̀ mọ́ fọ̀ ju bó ṣe ń fọhùn lọ nínú ayé rẹ fún ìgbàlà ọ̀tun, kó sì mọ jẹ́ ìwẹ̀nùmọ́ fún ọ lójoojúmọ́, kó lè bá mọ nípìnlẹ̀ àwọn tó ń bù mu, tó ń bùwẹ̀, tó ń lúwẹ̀ẹ́, tó ń ṣe gbogbo nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó sì ń di mímọ́, tó sì ń pọ̀ ní ògo tó lójoojúmọ́. Agbára àti okun ìmísí ẹ̀mí àtọgbà tí mo ti èmi àti ẹ nílò láti lè mọ ṣe yìí, Ọlọ́run nínú agbára tó ga tó tóbi jù tó lè pé tó lójú wọn, ó gbé wọ̀ wá. Ẹ̀jẹ̀ Jésù Kristi tí ó jẹ́jẹ̀ tí kò nábùlà, tí kò nábàwọ́n kankan, ó bẹ̀rẹ̀ sí ké fún àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run rẹ̀ fún ènìyàn kọ̀ọ̀kan wa ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún rere àti ní ògo tó ga jùlọ. A sì ń fọhùn, a sì tún mọ́ fọhùn, a sì tún mọ́ gbilẹ̀, a sì tún mọ́ gbòòrò, a sì tún mọ́ tayọ sí i tí gbogbo agbára tó fi tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run ni nípa jíjẹ́ ìmọ́lẹ̀, ìjẹ́ pé ìbáṣepọ̀ tó dánmọ́ tó ga tó tóbi jùlọ ní ó jẹ́ ìní ó wà láàárín ẹnì kọ̀ọ̀kan wa pẹ̀lú Ọlọ́run àti Jésù àti Ẹ̀mí Mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi yóò sì mọ́ tó fún ìgbàlà lójoojúmọ́. Gbogbo tí ń ṣe ìdálẹ́bi àti ìfinusùn gbogbo lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó di asán, ó di òfo. Ègún, èpè gbogbo pátá, ó di asán, ó di òfo. Ní àtàkùkù yìí lọ, pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi, bá ṣe gbé nínú ìmọ́lẹ̀, bá ṣe gbé ìgbé ayé ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí òun náà ṣe jẹ́ ìmọ́lẹ̀, ìtí a sì ti nídàpọ̀ pẹ̀lú Ọlọ́run alààyè àti Jésù àti Ẹ̀mí Mímọ́ ni, ìtẹ́jẹ̀ sí ìwájú mímọ́ ni, ọ̀rọ̀ Ọlọ́run fìdí múlẹ̀ nínú ayé mi àti ẹ̀. Níbikíbi tẹ́nì kọ̀ọ̀kan wa lè wà, tí wọ́n bá ti yọ sí wa lọ́nà kan, wá sá lọ́nà méje. Nítorí pé èyí ni ọ̀rọ̀ Ọlọ́run, òtítọ́ àti òdodo. Gbogbo àwọn tí wọ́n gọ ní kọ́lọ́fín ni wọ́n jáde fún ara wọn láti máa ka bòlòbòlò gbogbo iṣẹ́ ibi tí wọ́n ṣe, gbogbo ògo tí wọ́n ti gbẹ́sẹ̀ lé nínú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo iṣẹ́ àṣepẹ́ tí wọ́n ti ṣe àìpé nínú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Òrèrè báyìí kò ní ju, kò ní wú, kò ní jẹ́ ẹnikẹ́ni ò lè rí ṣe fún àwa báyìí. A bẹ̀rẹ̀ sí ṣe kíni, a bẹ̀rẹ̀ sí gbogbo ṣe, nítorí pé kíni, gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé, gbogbo ohun tí wọ́n lò láti fi gbẹ́sẹ̀ lé àwọn ẹ̀tọ́ yẹn pé kí wọ́n má ṣe rere yẹn, ó bàjẹ́ lórí ayé rẹ, lórí ayé mi, nípa agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù, èyí tó ké lójoojúmọ́ fún oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere nípa ẹ̀jẹ̀ Jésù Kristi tó ga tó ṣe bí jùlọ, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà. Ìjọ yẹ pé kí ni ìwọ sọ mi di mímọ́, ìwọ sọ mi di ẹni tó ní ìbáṣepọ̀ tó péye pẹ̀lú rẹ àti Jésù àtẹ̀mí mọ́ nípa ẹ̀jẹ̀ iyebíye ní. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdó ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.